Gbà pé ẹ ti fún wa, ṣùgbọ́n ẹ wá fún wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, kó má jẹ́ pé èmi ni mo máa ń ṣe, èmi nìkan. Ẹ wá fún wa ní ẹ̀mí òótọ́. Ẹlòmíràn máa kàn déédéé gbọ́ ẹnì kejì agbérọ́ ńlá lù ú kan bẹ́ẹ̀ because ìwọ fẹ́ attract attention sí ara ẹ̀. Agbérọ́ ńlá lù ú, ẹ ó ti lọ gbowó, ó ti lọ ṣe kinní kan, gbogbo wọn yẹn ẹ rárá rárá rárá. Nígbà tẹ́ bá ti wá nǹkan tẹ́ máa fi bàjà títí títí tẹ́ ẹ bá rí, tẹ́ rí pé òótọ́ ló ń ṣe, ẹ kàn wá lọ ṣèpàdé níbi ọjọ́ kan, ẹ lọ gbé pé ó gbowó. Nígbà tí gbogbo wa bá wádìí nígbà rí pé kò sówó kankan, ẹnìkan kan ò ní máa ṣerú wọ̀nyẹn nílẹ̀. Ẹ mo ń ṣe media presenter níta, so nǹkan tó bá wù mí ni mo lè ṣe, kì í ṣe nǹkan tó bá jọmọ Yorùbá o. Ńgbà tó bá dé, kì í ṣe nǹkan tó bá wù ẹ́ o. Àwọn tó wà nídìí ìjọba, àwọn ọmọ kéékèèké bíi tẹ náà ni wọ́n o. Kì í ṣe pé àgbàlagbà bàbá arúgbó kan ló máa lọ jókòó síbi kan máa pàṣẹ. Àwọn ọmọdé, ẹ̀yin lẹ́ni nǹkan yín, torí tiyín, torí tiyín mo ṣe ń jà o. Ẹ̀yin lẹ́ni nǹkan yín o. Ẹ ṣòfin tó bá lẹ́ni tó lóun ṣe media presenter tó lọ jókòó sílùú òkèèrè tó ń purọ́ mọ́ nìkan, tó lọ ń bú èèyàn kan, ẹ lófin tẹ́ ẹ máa fi mú, tí wọ́n máa fi gbé wá sílé wá fìyà jẹ.